Gbẹtọ ho siẹn lẹgbẹ mẹ. Ye na nọ kan ku na we nọ tẹgbẹ. Gọ na Mawu le okun na imi ọtọ we. Do Jesu wẹ hun mẹ ọle. Eba sẹ mua keza.
Didi the Winch Producer.
Ko na nọ fọn bo na nọ kpa we. Ko na nọ fọn bo na nọ kpa we. Do tu mọ si mi owẹ itọ mọ tẹ. Ko na nọ fọn bo na nọ kpa we tẹgbẹ. Ko na nọ fọn bo na nọ kpa we. Ko na nọ fọn bo na nọ kpa we. Do tu mọ si mi owẹ itọ mọ tẹ. Ko na nọ fọn bo na nọ kpa we tẹgbẹ. Yeah. De na ye ni do, ye butu ẹbo na yi mọ wẹ ha. Vọ nu na Mawu do, ti kpe sisẹ na Mawu do, mẹ ti ka ko nọ nọ koko nẹ. Dagbe he na, mi ò fọn bo wa na mọ. Dagbe he na, mi ò fọn bo wa na mọ. Ode mo sọn ku mẹ, bo ba na gbẹ chichi. Ode mo sọn adọ mẹ, bo ba na gbẹ didọ. Ode mo sọn ku mẹ, bo ba na gbẹ chichi. Ode mo sọn adọ mẹ, bo ba na gbẹ didọ. Ko na nọ go le Jesu mẹ, Jesu mẹ. Ko na nọ mala le Jesu mẹ, Jesu mẹ. Ko na nọ tafute le Jesu mẹ, Jesu mẹ. Do tu mọ si mi owẹ yin gbẹdọ tọ tẹ ye. Ko na nọ go le Jesu mẹ, Jesu mẹ. Ko na nọ mala le Jesu mẹ, Jesu mẹ. Ko na nọ tafute le Jesu mẹ, Jesu mẹ. Do tu mọ si mi owẹ yin gbẹdọ tọ tẹ ye. Natun natun kan dodo ma o. Bọlẹ kpe yan tún ko na lele gbe fi ja. Wehenu na ko kpọn wa disi bo kpọn miọ mẹ. Lọgọtọ na de ọmọ lele gan mẹmẹ. Bọ he na ko kpọn ji kpo we, ko yọ Mawu ebo tọ na. Ko na nọ fọn bo na nọ kpa we. Ko na nọ fọn bo na nọ kpa we. Do tu mọ si mi owẹ itọ mọ tẹ. Ko na nọ fọn bo na nọ kpa we tẹgbẹ. Ko na nọ fọn bo na nọ kpa we. Ko na nọ fọn bo na nọ kpa we. Do tu mọ si mi owẹ itọ mọ tẹ. Ko na nọ fọn bo na nọ kpa we tẹgbẹ. Mi vana, mi a nọ kpa ma o.